Ẹ káàbọ̀ sí Àníkẹ́ Versatile TV, ilé ìròyìn àti ìtàn tó dájú, ibi tí a tún ti máa ń gbádùn àwòrán àti eré, ilé ìròyìn ìdárayá tí kò ní tàn yín jẹ. Ẹ káàbọ̀ padà sórí Àníkẹ́ Versatile TV. Fún ẹ̀yin tẹ́ ti ń tẹ̀lé wa bọ̀ tẹ́lẹ̀ lórí ìròyìn nípa ìbáṣepọ̀ tí ó wà láàrin Yinka TNT àti gbajúgbajà olórin Fuji tí à ń pè ní Òbésèré Ọmọ Rápálá. Àfihàn tí a fẹ́ fi hàn yín lè ní títí Yinka TNT fúnra rẹ̀. Ta ni Yinka TNT ń báwí nínú àfihàn tí ẹ fẹ́ wò yìí? Yorùbá ní ó jọ gàtè kò jọ gàtè, ó fi ẹsẹ̀ méjèèjì tiro. Gbogbo wa la mọ̀ wípé ìyàwó arákùnrin tó wà nílé tẹ́lẹ̀ ó rẹwà, bẹ́ẹ̀ sì ni ó dáńtọ́, owó sì wà ní ọwọ́ rẹ̀. Ó ní ẹni oníkàn la ti ń gbọ́ pọ̀n. Ẹ má ṣáájú, fídíò tẹ máa rí lẹ́yìn eléyìí ní ti Yinka TNT fúnra rẹ̀ níbi tí ó ti ń ṣe àlàyé. Ṣùgbọ́n tí ó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tí ò ń ṣalábàápàdé channel yìí, jọ̀wọ́ dákun bá mi like ẹ̀, kẹ́ bá mi share, kẹ́ dẹ̀ jọ̀ọ́ ẹ má gbàgbé láti subscribe sí channel yìí láti máa rí àwọn ìròyìn báyìí ní ọ̀pọ̀lọpọ̀. Àríjù báyìí lọ lórí ètò tòní. Ó dijọ́ mi ọjọ́ rí ire o.
Gbogbo ẹ̀yin, kí ló tún wá? Kí lọkùnrin tún wá? Ládùúrú bí ìyàwó ẹ̀ ṣe fine tó, ládùúrú bó ṣe lówó tó, ládùúrú bó ṣe ń ṣe ẹ̀, kí ló tún wá? Ẹ wo bí ìyàwó ẹ̀ ṣe rí, ẹ wo ọmọ jákujàku kan tó lọ fẹ́, ẹ wo ọmọ onídọ̀tí tó lọ fẹ́, ẹ wo ọmọ kan tí ò tiẹ̀ lẹ́bí lára tó lọ fẹ́, ọmọ kò níbi kò níran, òun lọkọ ẹ̀ padà lọ fẹ́, ládùúrú ilé tí ìyàwó ẹ̀ ti jáde, ládùúrú owó tó ní. N tí ò yé yín ni pé owó tóbìnrin ní gbà míì, ó lè jẹ́ problem fún ilé ẹ̀. Ẹwà tó ní gbà míì, ó lè jẹ́ ẹwà yẹn gan ló máa dalé ẹ̀rù. Ilé family tó ti wá jáde tó dáa fóun, ó lè jẹ́ òun gan ni problem fún ọkùnrin yẹn, ló ń fọkùn, ló ń fìtìná tí ọkọ. Tó bá lówó lọ́wọ́ gẹ́gẹ́ bí obìnrin, tó bá ti ń gaga, tóun tó fi wípé owó yẹn, tó bá ti fi owó yẹn báyọ̀ ọkùnrin yẹn, ọkùnrin táyé ẹ̀ ti bàjẹ́, tó ti rora ẹ̀ pin, lobìnrin máa lówó lọ́wọ́ tó máa fi pé bí a nítorí pé nǹkan tó ń ṣe fọkùnrin, tó ń ṣe fún family ẹ̀, tó bá gbà lójú gba nímú, a máa fọwọ́ ra ọkùnrin mi, á ta ọjọ́ ìbí ẹ̀, á ta birthright ẹ̀, á ta fún ẹ nítorí pé o ti lówó lọ́wọ́. Tó bá lówó lọ́wọ́ ní ojú ọkùnrin tó gba, I mean, lójú ọkùnrin tí ó mọ rẹ̀ lọ́kùnrin bí a tí ò sówó lọ́wọ́ ẹ̀, lójú ọkùnrin tí ò rora ẹ̀ pin, tó o bá lówó lọ́wọ́ tó ń ṣe gàràgàrà, tó fi ń wò pé kinní kan, olòṣì ló máa, ìwọ olòṣì lọkùnrin yẹn máa máa wò ẹ́. Tó bá lówó lọ́wọ́ lójú ọkùnrin tí ò rora ẹ̀ pin, tó wá fẹ́ máa fi ipò máa lè máa fi owó yẹn rà wá, wá máa maltreat ẹ̀, wá máa misbehave, wá máa maltreat àwọn family ẹ̀, wá máa sọ̀rọ̀ ẹni, àwọn máa ṣe ṣe lójú ọkùnrin yẹn, olòṣì ni ẹ́. Ó dàbí ẹni tó lówó lọ́wọ́ tí ò níyì níta, ẹni tó lówó lọ́wọ́ tí ò níwà, olòṣì ni lójú aráyé. Owó ẹ àti gbogbo nǹkan tó ní, tó o bá ti jẹ́ nǹkan kan lójú aráyé, tó o ti níwà, bí olòṣì ló ṣe jẹ́, wọ́n wú ẹ́ pẹ̀lú owó ẹ̀. Bẹ́ẹ̀ náà ni níwájú ọkùnrin. Tó bá jẹ́ ìyàwó tó lówó lọ́wọ́ lójú ọkùnrin tí ò rora ẹ̀ pin, tí ò rò pé ilé ayé òun ti bàjẹ́, tó wá ń ṣe gàràgàrà, tó fẹ́ máa fi owó yẹn pé wàá fi pé owó tó níyẹn ó máa bá ìyá bá birthright ẹ̀, olòṣì, bí olòṣì ló ṣe máa rí lójú ẹ̀. Tó bá ní ẹwà, kó dájú ọ̀kín lọ, kó dájú ọ̀kín lọ, kó jẹ́ pé ẹwà ẹ̀ dàbí ti áńgẹ́lì, kó máa ríra bí ẹyẹ, kó máa tẹ̀lẹ̀ bí ọ̀kín. Tó o bá ń ṣe, tí ẹwà yẹn bá wọ orí ẹ, tó o fẹ́ máa treat ọkọ tó wà nílé ọkùnrin tó jẹ́ wípé kò wò pé tóun ti tán, kò wo rẹ̀ bí adẹ́tẹ̀, tó wá fẹ́ máa sí tẹ́ ẹwà yẹn wá wọ orí ẹ̀, tó fẹ́ máa ṣe gàràgàrà pé kò lè fi mí lẹ̀ torí ẹwà mi, ẹwà àwọn tó ń fẹ́ kinní kan, kò lè fi mí lẹ̀ torí ẹwà mi, ó máa dàbí beast lójú ọkùnrin yẹn ni. Tó bá ní ẹwà tó ń tí ẹwà yẹn gùn ẹ, tó mọ̀ wá wù, wàá dàbí beast ọkùnrin. Sórí ìwọ tó wá dàbí tó rò pé ó lẹ́wà yẹn, tó a máa rí ẹ ní ìrí beast. Àwọn tó bá ń fẹ́ níta tó jẹ́ pé beast làwọn èèyàn ń rí wọn, òun ọkùnrin á máa rí wọn bíi queen. Àwọn tó ń fẹ́ níta tó treat ẹ̀ bíi bó ṣe yẹ kán treat ọkùnrin, tó respect ẹ̀, Tó ń rí fọkànbalẹ̀ lójú, tí ọkùnrin rí fọkànbalẹ̀ lójú ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé gbogbo ayé ń rí àwọn yẹn bíi beast, wọn dá tó ìkànnà ẹsẹ̀ bọ̀, lójú ọkùnrin, Queen of England. Lójú ọkùnrin, ọ̀kín. Lójú ọkùnrin, queen ni àwọn tí wọ́n ń rí bíi beast, táwọn èèyàn tá ń rí bíi beast, tó ń fún ọkùnrin tó dẹ̀ mọ̀ wá wù níwájú ọkùnrin, queen náà jẹ́. Tó bá wá jẹ́ èèyàn kan gbòógì táwọn family ẹ̀ tó ń kó ẹrú, tó kẹ́rù, tó ń rí bá ti ṣe, tó ń rọ́nà gbégbà, tó ń rówó gan, tí ilé ìdílé ọkọ ẹ̀ ò dẹ̀ ní nǹkan kan, ṣùgbọ́n táwọn family ẹ̀ fi wípé àwọn lè mú ìdílé ọkọ ẹ̀ lẹ́rú, ọkọ tí ò bá ti fi orí ara ẹ̀ gba pàrọ̀, tí ò rora ẹ̀ pin, olòṣì wo olòṣì ló máa wo family ẹ̀, wọn ò ní jẹ́ nǹkan kan lójú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tó bá rò bóyá o lówó lọ́wọ́, o ní nǹkan kan, ṣùgbọ́n tí ìwà ẹ̀ ò dá láwùjọ, tó ò hùwà ọmọlúàbí, tó jẹ́ pé ìwà ìṣẹ́ranko ṣèyàn ni lójú àwọn èèyàn, olòṣì ni ẹ́. Wàláì, olòṣì ni ẹ́. Òun ló fi máa ń dà wọ́n pé àbó ládùúgbò bó ṣe lówó tó, bí ó ṣe fine tó, ha, kò máa ń ṣe ẹwà náà, torí mo ti rí kò máa ń ṣe ẹwà náà múlẹ̀ ọkọ. Ẹ lè máa ríyàn lẹ́lẹ́wà, kẹ máa ríyàn ní queen, ọ̀kín, ṣùgbọ́n lójú ọkọ, beast ni. Lójú ọkọ, olòṣì ni, nítorí wípé òun gangan ti jẹ́ kí ẹwà yẹn wọ orí ẹ̀, ó ti lọ misbehave sọkọ, àbí nǹkan tó yẹ kọ́kọ́ rí lára ẹ̀. Torí ibi tẹ́yìn ń pè ní ẹwà kò ń ṣe nǹkan tí ọkùnrin ń rí lára obìnrin nìyẹn o. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé owó tẹ́yìn ń pè lówó, tí ọkùnrin ò bá rí nǹkan tó ń pè ní owó lára ọkùnrin, bí olòṣì lóbìnrin yẹn máa rí. Nǹkan tẹ́ ń pè ní ẹwà, tí ọkùnrin ò bá rí nǹkan tí ó tó jẹ́ kí obìnrin jẹ́ ẹlẹ́wà lójú ẹ̀, bíi beast ló máa ṣe rí. Fún ẹ̀yin tẹ́ máa ní ládùúgbò bó ṣe lẹ́wà tó, ọkùnrin yẹn pàpà fílẹ̀ ládùúgbò owó ẹ̀, ń tẹ̀yìn ń rí òun lẹ́yìn ń rí. Ń tí ọkọ fẹ́ rí ó yàtọ̀ sí nǹkan tí ẹ̀yin ń rí. Ẹ̀yin ń rí ẹwà lérèfé, ẹ̀yin ń rí owó lérèfé, ṣùgbọ́n ọkọ fẹ́ rí ẹwà gangan láti inú tó dẹ̀ máa pay òun náà. Ó fẹ́ rí owó láti inú tó máa pay ẹ̀jọ̀. Tí ò bá ti pay ẹ̀, olòṣì, beast ló máa máa ríru obìnrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni obìnrin tó bá lówó láwùjọ, tí ìwẹ̀ ò jẹ́, tí ò bá taráyé mu, tó jẹ́ pé ìwà iṣẹ́ ẹranko ṣe yàn ni, olòṣì ní ẹ́ láwùjọ. Wọ́n gan kò wá sí bó ṣe lè máa struggle káwọn èèyàn rí ẹ lólówó, wọn ò ní yẹ yìí, wọn ò ní rí ẹ bẹ́ẹ̀. O ò bá lọ kó lọ kó gbogbo diamond, kó kó platinum, kó kó gbogbo nǹkan ẹ̀ṣọ́ ayé yìí sára, kó fi gbogbo ayé àti ọ̀run àti agodo méjì ayé àrùn kó fi ṣe ibùgbé, kó fi ṣe ilé, kó ní ọkọ̀ ojú omi, pé akáyé lè sọ pé kíní kan, owó olòṣì làwọn èèyàn máa máa wò ẹ́. Wọ́n máa plaster olòṣì mọ́ ẹ lára ni. Bẹ́ẹ̀ ni, torí wípé ìwà iṣẹ́ ẹranko ṣènìyàn ló ní. So ìwà olòṣì, ìwọ ló ń wo rẹ bí olówó, olòṣì làwọn èèyàn ń wò ẹ́. So wọn ò lè fún ẹ níyì tó yẹ kí wọ́n fún olówó. Olòṣì, ẹni tí ò tiẹ̀ lówó tó ẹ lè wọ, wọ́n lè wọ bìkan káwọn èèyàn máa wá chair kan, máa wá gbogbo nǹkan. Tí wọ́n bá wá débẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ máa máa fojú wo ibi tó fẹ́ jókòó sí ni, torí pé àwọn èèyàn ò rí owó lára ẹ̀. Ìwọ lórí rẹ̀ lówó lówó, àwọn èèyàn ń wù ẹ́ níwò olòṣì ni. So bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ọkùnrin náà ṣe rí. So ìwọ tó bá wò pé bí a torí pé mo lówó, mo lẹ́wà, ṣùgbọ́n tí ọkùnrin ò bá rí nǹkan tó yẹ kó rí lára ẹ bí ìdùnnú, olòṣì ni ẹ o, beast ni ẹ o. Àwọn ẹ̀ẹ́dẹ́ni tó lọ fẹ́ ẹni tíyàwó ẹ lè rapa jẹ, lójú ẹni tẹ́ ẹ rò pé ìyàwó ẹ lè rapa jẹ yẹn, lójú ọkùnrin, òun gan ló lè ra ìyàwó òun pa jẹ. Lójú ẹni tẹ́ rò pé ìyàwó ẹ lè, wọn ò lè fọwọ́, ọmọ máa fọwọ́ kọ́ tó ní ìyàwó ẹ lára ni, ah, ó beautiful bàjẹ́, lójú ọkùnrin tí ò gbádùn ìyàwó, beast níyàwó yẹn. Ẹni tí gbogbo yín wá ń pè ní beast, òun gangan gangan tẹ́ ń pè ní beast, òun gangan òun ni queen lójú ọkọ tó ní fọkànbalẹ̀ pẹ̀lú ẹ̀.